Ẹ káàárọ̀ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Orúkọ mi ni Ààrẹ Almaroof. Mo kí gbogbo yín takọtabo. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ẹni tó máa sọ yín di onígbèsè. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ wá bẹ̀ láàárọ̀ yìí ni pé kí gbogbo ẹbí Túndé, gbogbo wọn ni mo ti ní fọ́tò wọn lọ́wọ́, àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà lórí Facebook, wọ́n ti forward ẹ̀ sí àwọn tí mi ti ẹ̀ mọ̀ pé bí ẹ̀ ni wọ́n ti jù sí mi. Túndé Ṣítù ló ń jẹ́ lórí Facebook. Ó fi picture bàbá ẹ̀, ó fi ṣe profile. Bàbá ẹ̀ ṣẹ̀ kú bí 4 weeks ago, ó lọ sí Nàìjíríà. Bọ́rọ̀ yìí ṣe ṣẹlẹ̀ rí, mò ń ta mọ́tò, mo dẹ̀ rí i pé òun náà ń ṣiṣẹ́ mọ́tò. Àwọn ẹbí mi kan rán mi ní mọ́tò láti ìlú Nàìjíríà. Mo wá rí i pé ó dàbí ẹni pé ó rọjú díẹ̀ ní ìlú Dubai. Mọ́tò tó dẹ̀ béèrè yẹn, Land Cruiser tó béèrè yẹn, Dubai ó wà ń bẹ̀. Mo wá fowó ránṣẹ́ sí i. Woman kan náà wà ní Ọ̀yọ́ Aláàfin tó jọmọ Ọ̀yọ́, London náà wà. Wọ́n á rí kínní, wọ́n á rí gbọ́. Woman yẹn náà jẹ́ ó fẹ́ Ọ̀yọ́. Woman yẹn rán mi ní Toyota Sienna. Ó lóun ní ó dẹ̀ cheap lọ́dọ̀ àwọn. Mo fún lówó. Èmi náà wá rán ní Toyota Camry. Ó ló cheap lọ́dọ̀ àwọn. Mo fún lówó gẹ́gẹ́ bíi pé ó jọmọ Ọ̀yọ́, ó tún wá wà nínú group tí àwọn ọmọ Ọ̀yọ́ wà. Wọ́n á ṣe ìgbésẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fún lówó. Gbogbo owó tí mo fún bọ̀bọ̀ Túndé Ajélàbá nìyí, close to 6 million, mi ìrántí mọ́. Bọ̀bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí wá di tó atayán yẹn, ó di wàhálà. Ó ń dúró tì mí gan. But ẹ guess what? Mo ń dúró de kó jáde toró máa ń lẹ́nu gan. Ẹnu tó máa ń ṣe pàpàpọ̀, máa ń ṣe bẹ́ẹ̀ pé òun mọ̀yàn. A lot of ọmọ Ọ̀yọ́ ti wá pè mí lánàá sẹ́ni ní tí mo ti rí gan. Èmi gan wò pé ah, wọ́n ní aláàjì àwọn ò lè jẹ́ kó fi 1,000 bá Túndé ṣeré, pé ó lè ní. Èmi ò dẹ̀ mọ̀ nígbà tí wọ́n ń kọ́ sórí. Ó dẹ̀ ń flaunt ara ẹ̀, ó ń gbé picture mọ́tò, ó ń gbé àṣẹ. Bó ṣe ń ṣe nìyẹn. Ìlú Dubai ló wà ọmọkùnrin náà. Ẹni tí gbogbo yín máa rí gbàgàdà ni ti máa fi picture ẹ̀ mo ṣe ń gbé bọ̀. Gbogbo recording èmi àti ẹ̀ ó wà ńlẹ̀. Àwọn kan wá pè mí pé, "Ààrẹ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ ń sọ̀rọ̀, kí ló dé tẹ́ fi bo bọ̀bọ̀ náà láṣìírí báyìí?" Mo ní à, mo bò láṣìírí nítorí pé ọmọ ìlú mi ni. Mo bò láṣìírí nítorí pé bí omi ìlú kan náà lájọ mu. Èmi ò mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ pín sí méjì, ìdílé ìyá ọ̀tọ̀, ìdílé bàbá ọ̀tọ̀. Ìyẹn ò tiẹ̀ ṣe, ìyẹn ò ṣe nǹkan tí èèyàn lè jiyàn lé lórí. Bọ́ ibi tí mò ń lọ ni pé mo fún ọ̀bọ yìí lówó mọ́tò yìí. Ó tiraka nígbà tí mi rí mọ́tò gbà ó láti 2019. Máa náà tó ní kí n máa sanwó fún, mo ní gbogbo record ẹ̀. Mi ní dárúkọ máa yẹn sìn bọ̀. Mo ti ṣe fi ọgbọ́n ta sí máa yẹn. Mo send 1,000 sí account máa yẹn, mo fi note sí lórí. Máa náà ó rí kò ká. Mo kàn mọ́mọ́ fowó sí kó lè mọ̀ yí pé mo mọ nǹkan tí mo ń ṣe. Kí ni mo wá fẹ́ fàyọ? Ọmọkùnrin igbó mọ́tò mẹ́ta, mi ò rí mọ́tò ẹyọ kan báyìí débi pé wọ́n á rí táyà. Ó dẹ̀ tún wá sọ fún mi, ó ní à, ó ní gbogbo mọ́tò náà ó wà Nàìjíríà, òun ò tí ì tà, kò fún mi mọ́tò mi. Ìgbà tí mo ní o bá ra mọ́tò mi ní kó bá mi gbà á, mò ń receive mọ́tò, mo ti ń ra mọ́tò, kò ń sọ̀rọ̀ 18 years nísìn. Ó wá ra mọ́tò tán, ó gba mọ́tò, ó dẹ̀ fún mi lówó mi. Ó gbowó mọ́tò tán, ó fún mi lówó mi padà. Iye mọ́tò ò fún mi, mọ́tò mẹ́tẹ̀ẹ̀ta. Ọmọbìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ rán mi ní Toyota Sienna, woman yẹn máa wà lórí bíi mi ní dárúkọ ẹ̀. Wọ́n á testify. Mo dá owó wọn padà fún wọn nígbà tó ti ń pẹ́ jù. Ó parọ́ fún mi, mọ́tò ti dé, wọ́n máa fún mi ìwé mọ́tò, kò fún mi ìwé mọ́tò. Ó kọ́kọ́ send àwọn copy ìwé fake fún mi, mo mú dání. Kò mọ̀ pé mi náà dẹ̀ já. Mo gbà sórí system, kò sí ń bẹ̀. Ìgbà ìyẹn yanjú, ó ló máa fún mi lówó. Ó fún mi lówó díẹ̀ lórí ìyẹn àti Camry, ó ń sanwó díẹ̀ díẹ̀ fún mi. Ok, owó Toyota Land Cruiser tí mo fún ẹ, owó Toyota Land Cruiser yẹn, kò fún mi lówó yẹn tán. Di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, owó mi tó kù lọ́wọ́ Túndé, ₦3.1 million ni owó mi tó wà lọ́wọ́ ẹ̀. Nígbà tá à ń sọ̀rọ̀ yìí, àwọn kan dá sí i bí onínúure nínú ọmọ Ọ̀yọ́ kan, wọ́n bá mi dá sí i. Bọ̀ ìgbà tó wá dá sọ̀rọ̀ yẹn níjọ́ náà lọ́dún náà tó kọjá, mi ní dárúkọ olúwẹ̀ náà, mo forúkọ bò láṣìírí. Ó fún mi ní 1 million nínú ẹ̀, lówó mi fi kù 3.1. Mo gbé ẹjọ́ yẹn lọ sí inú ẹgbẹ́. Àwọn kan dájọ́, àwọn kan dájọ́ tí ò dáa, àwọn kan dájọ́ tó dáa, àwọn kan. Mo wá wò pé ìjẹ́wọ́ lè gbarú ẹ̀? Ìwọ tó ń bá mi dájọ́ òṣì yẹn, ṣé o lè gbarú ẹ̀? Ṣé èèyàn kan ní Nàìjíríà, ní Ìbàdàn àbí lọ́yọ̀ọ́ àbẹ́niwẹ̀ nílùú Nàìjíríà, nílùú Yorùbá lẹ́ni, ṣé nírú wọn, wọn ò lè jẹ́ wọn ní 50,000? But ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn.
Ó ṣáà fún mi 1 million torí pé àwọn kan nínú àwọn group wa, wọ́n bá mi bá sọ̀rọ̀. Ó fún mi lówó tán. Nígbà tó fún mi lówó tán, ìkan náà àwọn sister mi tó wà ń bẹ̀ tí mo tẹ̀ ń dúpẹ́ pé, ah, kí tiẹ̀ rówó gbà tán, ó nítorí mi compensate òun lòun ò ṣe sọ sí mọ́. Owó 1 million tó fún mi tó mi kù 3.1 million lọ́wọ́ ẹ̀, wọ́n tún expect kí n fún ọ lówó. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, bọ̀ yẹn kọ́ ni mo bá wá. Bọ̀ gbogbo recording ẹ̀, èṣù náà tẹ̀ ti sọ fún mi bóyá ó tẹ̀ ń sàǹgbà yẹn, ó ń sà sí mi ni. Gbogbo ò mú mi pé kí n delete ẹ̀. Mo ní gbogbo recording yẹn lọ́wọ́ pátápátá. Bọ̀ mo á wò ó pé wọ́n jọkọ̀jọkọ̀ nǹkan tí mo fi wá ní sùúrù, mo ní sùúrù gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo tún wá respect pé mi ì fẹ́ bà orúkọ ìlú bàbá mi jẹ́. Orúkọ ìlú bàbá mi tí mi ì dẹ̀ fẹ́ bàjẹ́ yìí, ó ti wá ń ká àbùkù kan èmi náà. Bàbá tí mo tún wá jẹ ní owó yìí, bàbá ni máa pè wọ́n tó wọ́n jù mí lọ dáadáa. Bàbá tí mo jẹ lówó yìí, bàbá yẹn tún wá jẹ́ ọkọ fún ọ̀rẹ́ ìyàwó tèmi lẹ́kọ̀ọ́. Mi ní dárúkọ bàbá náà, mi dẹ̀ ní dárúkọ obìnrin mọ́ náà, àmọ́ tó bá gbọ́rọ̀ yìí, wọ́n á ti mọ̀. Bàbá yìí wá jẹ́ ẹnìkan tó yẹ pé onísùúrù. Tó bá jẹ́ young boy ni mo jẹ lówó ni, wọ́n á ti fà mí ya báyìí. Màá tí bá tún wá san 500, tí bá fún bàbá yẹn 1 million, màá tún mú receipt yẹn, màá tún send ẹ̀ sí olórí burúkú Túndé Ajélàbá nìyí pé kó wò ó. Màá tún send ẹ̀ sí á ní, "Bàbá, màá sanwó yín." Ó dẹ̀ ń gbé aago, kò gbé aago àmì, ó ń ka message mi. Tí bá fi message lẹ̀, tó bá tún yá, á tún tu ìwèrè bọ́lẹ̀. Bóyá tó bá fagbó tán, á tún bú mi, á tún ṣe gbá kan. Bóyá nígbà kó tiẹ̀ sọ àwọn kọ́kọ́ tó bí mi inú, òun bá ọkọ̀ ra mọ́tò, òun bá Olúwo ra mọ́tò. Mo rò pé àṣàwọn guy ìtẹ́jọ́ ń ṣòdù nìyẹn. Ìgbà kan mọ́tò ẹ̀, òun bá Gbénga Daniel ra mọ́tò. Gbogbo record yẹn ni mo ní. Àwọn èèyàn ṣe rí, àwọn èèyàn ti wá fún mi ní ọ̀nà tó jẹ́ pé àkóbá mi ìfẹ́ mọ́rúwé tó ní àkóbá tó máa ṣe fún kò ní da bò. Mo wá fẹ́ kẹ́yìn èèyàn là mí lọ́yẹ̀, àbí mo fẹ́ kẹ́yìn èèyàn gbọ́ ọ̀rọ̀ mi dáadáa. Ẹ má tẹ̀ là mí, nítorí pé tí n bá sọ̀rọ̀ yìí síta, tí ẹnì kankan tó bá wọ wàhálà, tẹ́nì kankan bá bá mi bì, gbogbo tí bá ní láàyè ni màá fi bá Olúwo ẹ̀jà. Kí n fúnyàn lówó láti November 2019 up to now, kò dẹ̀ fún mi lówó mi. Ó dẹ̀ ń sọ fún mi pé mọ́tò mi wà nílé màmú òun. Àwọn tó bá wa dá sọ̀rọ̀ gbà náà, àwọn náà ní ẹ mọ́tò yẹn àwọn orí nílé màmá. Ok, fún mi ní mọ́tò mi náà. Iye mọ́tò ò gbé fún mi. Agreement wa ni pé tí n bá even gan àti mò ń bára mọ́tò nílùú òyìnbó tó ń mọ̀ mí as Moyet International Motors, orúkọ tí mò ń jẹ́ láti ilẹ̀ nìyẹn. Gbogbo wọn tí mò ń bára mọ́tò, gbogbo wọn yìí, tí n bá ti bá wọn ra mọ́tò, máa ní pé ẹ máa lọ gba nǹkan yín fúnra yín ni o. Mo láwọn boys ní Western Avenue dáadáa nígbà kan tí iṣẹ́ mọ́tò sì dáa. Àwọn tí mò ń bára sí ẹgbàá mọ́tò tó bá ní alájẹ bá wa gbà, màá ní òkè, màá bá yín gbà o, bọ̀ máa connect yín mọ́ ẹni tó máa bá yín gbà, ẹ̀yin lẹ máa fún lówó, á dẹ̀ ṣe. Irú scenario yìí ti ṣẹlẹ̀ sí mi rí. Bọ̀bọ̀ kan náà, Kúnlé Adétòkunbọ̀ lòun náà ń jẹ́. Mọ́tò mi gún sọ́wọ́ Kúnlé Adétòkunbọ̀ yìí náà di sìn. Níbi tá a ti máa tó yẹ ká ti máa ṣọ́ra pẹ̀lú àwọn ará Nàìjíríà. Brother mi kan nìbàdàn ni mo ta Infiniti fún níbí báyìí. Mo ta Infiniti fún brother mi yẹn. Ṣé mo yí pé àmì mo ta Dodge Caravan, irú àwọn mọ́tò ńlá bí irú mọ́tò tí mo dó sí, mo tà á fún ọ torí èèyàn tó lára tó lára lọmọkùnrin náà máa nà onílẹ̀ ní nìbàdàn. Tó náà bá gbọ́ àmọ́ ibi tí mo lọ, ọ̀rọ̀ dé ojú ẹ̀ lénìí, màá dẹ̀ sọ. Ìgbà tí mo ta mọ́tò fọkùnrin yìí, mọ́tò yẹn, mọ́tò bá délé, ọmọ tí ọkùnrin yìí ló tún ni mo tún connect pé ókè o, ẹ fún Kúnlé Adétòkunbọ̀, ó lè nìyẹn náà o. Mo ní ẹ fún Kúnlé yẹn ní owó kó bá yín gba mọ́tò. Kúnlé gbowó mọ́tò di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Kúnlé ò máa gbé mọ́tò fún brother mi náà n'Ìbàdàn. Kò gbé mọ́tò fún brother mi yìí tí mo ń sọ tó wà n'Ìbàdàn. Brother ẹni tí mo dẹ̀ ń sọ yìí, ó ń ta, òun náà ń ta ilẹ̀, ó ń ralẹ̀. Ẹni tá a ti jọ mọ̀ ni tó dìjà gidi gan láàrin èmi àti ẹ̀, débi pé máa yẹn bẹ̀rẹ̀ sí ní bú èmi àti ìyàwó mi, tó sọ mí dolè. Mo gbà á mọ́ra. Ṣe fẹ́ gbọ́? Mo tún láti ṣe exchange, mo láti fi Infiniti rọ́pò fún máa yẹn. Máa tí mò ń sọ̀rọ̀ yìí, dọ́là 200,000 mi wà lọ́wọ́ ẹ̀, kò fún mi balance o. Èmi ò bínú, mo filẹ̀. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, tí ò bá ti pé mo sì ní extra key Infiniti tí mo tà fún máa náà nìbàdàn, mo forúkọ bù láṣìírí, ó wà ń bí báyìí. Ṣé rí àwọn agent tó wà ní Nàìjíríà àti àwọn tó wà ń lu òyìnbó, gbogbo àwọn èèyàn tí ò jẹ́ kí wọ́n trust aráàlú òyìnbó nìyẹn. Mi lè pé mi lè lójú kòkòrò tó rémi náà fẹ́ jèrè lórí iṣẹ́ tí mo ṣe. Gbogbo mọ́tò yìí wà ń lu òyìnbó, ó wà l'Amẹ́ríkà bọ̀. Mo wò pé mo rí difference ń bẹ̀. Ah, brother mi tó dẹ̀ ń ṣe àṣẹ, gbogbo bó ṣe ń fi mọ́tò ránṣẹ́ yẹn tó ń post, àṣọlẹ̀ ló fi ń jà. Á tún lọ bá wọn lọ síbi container, bóyá ó bá wọn já mọ́tò ni, àṣọlẹ̀ ló fi ń jà.
Ẹ wá là mí, ẹ bá mi bẹ̀ ẹ́, ẹ jọ. Kúnlé Túndé Adé Túndé Ṣítù, Tajudeen Túndé Ṣítù ní orúkọ ẹ̀. Ẹ jọ, owó mi is 3.1 million, ó ní 2.9 ni ó dà, àti 2.9 náà fún mi lówó mi, kò fún mi lówó mi dèní, but ó ti wá get started nísìn. Wọ́n ti fún mi ní picture ẹ̀gbọ́n ẹ̀, wọ́n ti fún mi lórúkọ ẹ̀gbọ́n ẹ̀. Èmi ò ní láti pọ̀ ẹ̀gbọ́n ẹ̀, but tó bá ń gbọ́ àtàwọn ẹbí ẹ̀, kó tètè sọ fún, torí ti bá ibi tí n bá bá di Arab ò ń ṣe, kò ń ṣe Nàìjíríà o, Arab dẹ̀ ń ṣe Amẹ́ríkà o. Bó mo ti wá pẹ́ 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 pẹ́, kódà mi ì tí ì sanwó tán fún man tí mo jẹ, tí mo gbó Land Cruiser lọ́wọ́ ẹ̀, mi ò tí ì sanwó yẹn tán fún wọn. Níbi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo á rí i pé gbogbo oògùn tó ṣe, ó dà pé oògùn ẹ̀ ṣiṣẹ́ dáadáa, bọ̀ lásìkò yìí oògùn ò ní mú mi mọ́ o. Àjọ máa wọ débi tó dáa ni, màá gbowó mi lọ́wọ́ ẹ̀ o. Nínú ẹ̀ náà, àǹtí mi kan wà, Adéníkè Johnson ló wà, ó gbowó lọ́wọ́ àǹtí yìí náà. Àǹtí yìí sìn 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 lówó títí tá àǹtí yẹn fi jẹ́ pé Ọlọ́run ọba. Àwọn tó dá sí nígbà náà, mọ́sí ni wọ́n ti kú, kò sẹ́ni tó mọjọ́ ọ̀la. Àmọ́ ẹbí mi bẹ́ẹ̀, mo kàn sọ ni, owó mi, màá gba owó mi lọ́wọ́ ẹ̀. Àìgbowó mi ní rọrùn, ó máa bọ́ sí wàhálà. Èyí tó máa ṣe láàánú jù ni pé true ẹni tó fi ń gba owó, tó ló fi ń yé mi pé ṣé òun lè bí fún lówó ni, ṣèbéyàn ló ní fún lówó. GTB Bank dẹ̀ ló ń lò níbẹ̀ làwa ṣẹ̀ṣẹ̀ máa mọ ohun tó ṣẹlẹ̀. Thank you very much, Ààrẹ Almaroof.